Tọ́ Ṣéwù Làbíbù, ẹ̀yin lẹni ṣó eléyìí, àáfàá Lágbàjì, Ṣéwù Làbíbù Lágbàjì, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ ti dáríjì Ta lọ́lọ́run ni. Àáfàá Làbíbù Lágbàjì, ẹ bọ́ta, ẹ sọ̀rọ̀ bí ọmọlúàbí. Ẹlẹ́ẹ̀ ti dáríjì Ta lọ́lọ́run, ẹni Ta lọ́lọ́run ò ṣẹ̀yìn, ẹlẹ́ṣẹ̀ tó ṣẹlẹ̀ ti dáríjì. Ẹni tẹ́ ẹ bá fẹ́ dáríjì Ta lọ́lọ́run, ẹ wọlá ìyá tó bí, ẹ dáríjì. Ṣéwù Làbíbù Lágbàjì, ṣé ẹ dáríjì Ta lọ́lọ́run ṣá? Ẹ sọ fún wa, ẹ bọ́ta. Adẹ̀rí súrà wípé ẹ nífẹ̀ẹ́ ìyá. First day tẹ́ ti sọ̀rọ̀ ni mo ti ṣe show wípé mo rí súrà ìyá, pé èèyàn tó máa ń nífẹ̀ẹ́ sí ìyá lára yín. Though many were criticizing you, ìkankan náà jọ ni wọn. I was like, yes, they are the same thing. But ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa ìyá Ta lọ́lọ́run, ó mú fún mi ní step back, ó fún mi ní doubting mind wípé bóyá ẹ̀yin lè jẹ́ èèyàn dáadáa. Ẹlẹ́ẹ̀kejì náà, mo tún jáde, mo tún ṣe show fún yín. Ẹlẹ́ẹ̀kẹta, mo tún jáde, mo tún ṣe show fún yín. Ṣéwù Làbíbù, ṣé lóòótọ́ lè dáríjì Ta lọ́lọ́run? Tẹ́ bá wá dáríjì Ta lọ́lọ́run, àwọn ọmọ yín oníláwà níní o, ó ní o, ó jí láàárọ̀ yìí pẹ̀lú àfọ̀ṣẹ. Àárọ̀ làwa wà l'Amẹ́ríkà, orí bẹ́ẹ̀dì ni mo wà tí wọ́n ti pè mí. Wọ́n pè mí, wọ́n ní Yorùbá wuyì, Yorùbá wuyì, ẹ̀mẹ́ta làwọn pè ẹ́. Wọ́n ní bọ́ ṣòkòtò ẹ kó bọ́ tà báyìí. Ẹ bá mi aṣáàgì àáfàá Làbíbù Lágbàjì àti gbogbo àwọn tí wọ́n ń wé láwà ní pátá wípé iṣẹ́ tí wọ́n fi rán ikọ̀ àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn jẹ, wọn ò kàn rí jẹ, wọn ò kàn rí jẹ bí wọ́n ṣe lérò ni. Ẹ bá mi aṣáàgì àfọ òkúta gidi tí wọ́n ní kò, ẹ bá mi aṣáàgì ẹmíà lọrin tí wọ́n ní kò sẹlẹ̀bọ ńlọrin tán láwọn ò kì í ṣe ẹbọ. Ẹ bá mi aṣáàgì gbogbo wọn pátá. Kẹwàá pé ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa. Wọ́n ní wọn ò fẹ́ ẹbọ nílọrin. Wọ́n ní Ta lọ́lọ́run ó ṣẹ̀ sí Ìsìlámù. Wọ́n mú kí ló tún dé Jímọ̀ náà jim. Ẹ máa rí gbogbo ọmọ Yorùbá pátá, ẹ kí mi kú oríire, ẹ bá mi dúpẹ́. Jímọ̀ náà jímù, ẹ máa bá mi dúpẹ́, ẹ máa ṣe congratulations, ẹ máa ṣe congratulations, ẹ máa ṣe congratulations. Tí ẹ jí láàárọ̀ yìí tí wọn ò pè yín kí wọ́n wá lẹ missing, tí ẹ rí fọ́tò mi nínú missing photo. Àáfàá jí láàárọ̀ yìí, I will play the video for you o. Àáfàá oníláwà ní jí láàárọ̀ yìí, ó gbé olúgbòhùn jáde. Ó ti dọ̀sán ní Nàìjíríà bí àárọ̀ làwa wà ń bì. Èní ní 20, kíní date èní? 27th. Ẹ bá mi share fídíò yìí. Èní ní 27th of October 2023. Congratulations, ẹ ṣé gbogbo ẹ tó bá kí mi congratulations. Ọmọ yín náà ò ní sínwín, ọmọ yín ò ní ya wèrè. Àáfàá yìí ò rò pé èèyàn ló bí mi, kò mọ̀ pé ó pọ̀ ní kí ó pè mí ní video call. Àáfàá oníláwàní ó gbé àkàràbá jáde, ó ní Yorùbá wuyì o, Yorùbá wuyì o. Ó yá bọ́, ó bò gógóró sẹ́nu, ó ṣẹ́nu ṣùkùṣùkùṣùkù. Àáfàá náà ni kí tó wá play fídíò torí mo record wọn ní video call, mo record ẹ̀ ní video call kí tó play video call ẹ̀ fún yín. Ó ní oníláwàní ni, oníláwàní ó ní àáfàá Lágbàjì, àáfàá òkúta gidi. Ẹ̀yin àáfàá oníláwàní, ṣé ń tẹ́ fi láwọn ọmọ yín lọ́wọ́ ni? Torí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, torí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, àáfàá náà ni, torí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ṣé torí ẹ̀ lè ṣe gbé àfọ̀ṣẹ fún àwọn ọmọ yín? Ojú oorun ni wọ́n ti jí mi, wọ́n ti dá fáìwò, wọ́n ló ń sùn lọ́wọ́. Congratulations to gbogbo Yorùbá Wuyi fans, gbogbo ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, congratulations to all of us. Wípé Ọlọ́run Elédùmarè tó nílẹ̀ Yorùbá tó mọ̀ wípé mi ò ṣe kinní torí kinní kan tayọ pé kí ìran mi bọ́ lóko ẹrú.
Elédùmarè tó fẹ́ tú àṣírí wọn bọ́ta wípé wọn ò foríjì Ta lọ́lọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ Ta lọ́lọ́run, bóyá kẹ́ ẹ má sọ̀rọ̀ Ta lọ́lọ́run mọ́, kẹ́ ẹ fi Ta lọ́lọ́run lẹ̀ fún wọn kí wọ́n sun jẹ. Tàbí tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ Ta lọ́lọ́run, tó bá yẹ pé Ọlọ́run lẹ dúró tì, ẹ dúró tì dáadáa. Tó bá yẹ pé èṣù náà lẹ dúró tì, ẹ dúró tì Láàróyè Àrògbó dáadáa o. Torí àwọn àáfàá yìí, wọn ò mú ní kékeré. Àwọn àáfàá yìí ò ṣeré. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Mo record wọn lórí voice, lórí video call tí wọ́n gbé àkàrà bá jáde fún mi ní àárọ̀ yìí. Ẹ pé àṣẹ jí ni níbi bíi mo bá ẹ ṣe, ẹ ṣe wẹ tẹ́ ń bá mi yọ̀. Ẹ̀yin náà ní sunkún ọmọ. Nǹkan ò ní ṣe yín, kò ní ṣe èmi, nǹkan ò ní ṣe ẹ̀mí wa. Ikú kan kì í pẹ̀tà lójú òun. Ẹ rò pé èèyàn kan ló bí mi. Ẹ sati kọ́nà àbọ̀tà wá tú àṣírí yín. Ẹ tún wá láyà láyà, ẹ tún wá ń pè mí lójúkojú. Ẹ tó máa ṣe fún yín máa fi yín lọ́kàn balẹ̀ o. Ẹni tó ṣe oògùn yẹn fún yín, ó máa fi yín lọ́kàn balẹ̀ o. Ẹni tó gbélé yín lọ́wọ́ máa try o. Ah ah, congratulations to all of us. Ẹni tó ṣe oògùn yín fún yín, ó try. Ẹ já play ẹ̀. Tán bá ní o má dira, ikú pa ẹ́ ni o. If any àfáà is preaching to you pé má dira, ikú pa ẹ́ ni. Torí 90% àwọn àfáà yìí ni wọ́n ní nǹkan lè. Ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ Gistlover, kó dọ́dọ̀ gba àwọn bloggers pátá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé, kó bẹ̀rẹ̀ sí ní share sórí Facebook, sórí YouTube, sórí Instagram. Kẹ́ wá wo ohun tí àwọn àfáà gbé jáde. Àfáà, kẹ́ wá wo ohun tí ó gbé jáde. Ó ní o, kí n tún ṣòjú ẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí, kí n tó ṣò fídíò ẹ̀ fún yín. Ó ní o, àfáà ní oníláwà ní ni. Ẹ ti rí láwà ní orí ẹ̀? Ṣé ẹ ti rí? Ẹ ti rí dáadáa? Ṣé ẹ rí àbẹ́ ẹ rí? Because ẹ̀yìn kámẹ́rà ni mo wà. Ṣé ẹ rí ṣóṣù ẹ̀ dáadáa ṣá? Ṣóṣù ẹ̀ dáadáa. Òòṣà ilẹ̀ Yorùbá yóò máa tì mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé ọ̀dọ̀ àwọn irúnmọlẹ̀ títí láé àti láéláé. Àṣẹ. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ tẹ́ bá mi dúpẹ́, ọpẹ́ ayọ̀ ní tán nílé yín. Ẹ ní sunkún ọmọ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ dẹ̀ ń pe Ta lọ́lọ́run lẹ́lẹ́bọ. Anywhere you see them, they call Ta lọ́lọ́run lẹ́lẹ́bọ. Please, ẹ má believe wọn. 90% or 95% wọn ló ní nǹkan lé. Àáfà, àáfà, ẹ̀rọ á bà yìí go shock you. Tí n bá gbé tí wọ́n gbé jáde fún yín, you go shock you. Wọ́n lóògùn lé, wọ́n lóògùn lé, wọ́n ń tàn yín nìkan lè bá àpá yín náà ṣe ń tàn yín. Ẹ̀yin tíyàwó yín lọ sí ọ̀dọ̀ àwọn àáfà lọ ṣàṣàlátù, ẹ máa rí tó fi ń bá àwọn ìyàwó yín sùn. Mo fi Ọlọ́run Ọba búra, màá send gbogbo ẹ̀yin tó bá jẹ́ fans mi, tó bá fẹ́ after this show, if you want to, wọ́n send òbò àti ọyàn sí mi. Wọ́n láwọn agbèjáde pé òbò àtọyàn mi ni. Àwa ti grow thick skin. Àwọn àáfàá yìí, wọ́n láwọn á implicate mi pé àwọn ní òbò àtọyàn mi lọ́wọ́. I have all the record o. I have everything o. Everything was under recorded o. I recorded everything. Wọ́n wá òbò, wọ́n fẹ́ máa gba owó lọ́wọ́ mi. A sọ fún yín pé Boko Haram làwọn people yìí. They want to hold me to ransom. Wọ́n fẹ́ máa gba owó lọ́wọ́ mi. Wọ́n send òbò àti ọyàn ránṣẹ́ sí mi. Wọ́n ní òbò mi àtọyàn mi ni àwọn á gbé síta wípé àwọn lóbò àtọyàn mi lọ́wọ́. Wọ́n fẹ́ máa gba ransom lọ́wọ́ mi torí mo wà nílùú òyìnbó, torí mo wà nílùú òyìnbó. Ìjọba gbọ́dọ̀ bá wa dá sí. Ìjọba máa dá sí. Ìjọba bíbí, mo máa lọ report yín. File yín, àwọn file yín, à ń pile ẹ̀ jọ níbi bíi ni. À ń pile àwọn file yín jọ níbi bíi ni. Ìjọba bá wa dá sí. Wọ́n fẹ́ máa gba owó lọ́wọ́ mi. Èmi Yorùbáwùyí, kódà bó ṣe tèmi gangan lẹ gbé bọ́tà ṣínṣìn, ẹ ní rí gbà. Ṣìngbáká kọ́bọ̀ ọ̀níní ẹ́pìnì, ẹ lè rí gbà. Yorùbáwùyí, mo ti grow thick skin. Kínkínkín kí n lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, kí n máa wá kó fẹ́ yàn àáfà ní kọ́nà. Ẹ ń tanra yín ni, ẹ ń tanra yín ni. Ẹ lè rí ṣíṣì gbà. Wọ́n send òbò àtọyàn sí mi, wọ́n ló bò mí àtọyàn mi ni àwọn ní lọ́wọ́.
Wọ́n fẹ́ máa gbowó lọ́wọ́ Yorùbá wí. Èmi ọmọ orí títì, kí boyfriend mi gan gbé jáde gan, kò lè gba ṣìngbáká ṣinṣin. Boyfriend mi ò lè rí gbà é pìnrìn owó inú òtútù. Èmi ń wọṣọ wá wá ń kọbọ̀ kí máa wá kówó fún ẹ̀yin àwọn àfa òní. Ẹ wò dáadáa, ojú ẹ̀nì, ojú ẹ̀nì, ojú ẹ̀nì. Àfa òkúta gidi, Ṣéwù Làbíbù, ọmọ yín oníláwà níre o. Ó yá, ẹ jẹ́ àwò. Ẹ má fọ́ o. If anybody is threatening you pé o máa gbé abẹ́ yín jáde, ẹ má fọ́, ẹ má fọ́. Tell that person kó gbé jáde. Ẹni kan tó ń gbé jáde, a sọ fún yín pé boko ni wọ́n, ẹ fẹ́ gbà ó ní o. So ẹ máa wò ó dáadáa o. Àwọn àfáà ni o.
Bá wa ń bẹ̀. Mélòó lára ẹ̀?
Àfà.
Tẹ̀sùbáàní. Tẹ̀sùbáàní ó tó mi gbé sáré má fọ̀.
Ẹ ti rí tẹ̀sùbà.
Èmi ló ń wò, èmi ń wò ẹ́.
Ibo ẹ wọ́n gbé kámẹ́rà sójú náà. Oògùn òṣì tẹ́lí tẹ̀lé fi yọta lọ́lọ́run nínú ibi tó wà látijọ́ yìí. Ẹlẹ́gùn ẹlẹ́gùn.
Àfà.
Wáyà tẹ̀sí yọ̀ǹtì.
Àfà.
Ọmọ kéwú.
Ṣé n tẹ́ ń lò lélẹ̀?
Ẹmọ kéwú.
Ogun rẹ̀ gbà kúkú yóò.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń rí wò dáadáa, kí lẹ rí tí àfáà gbé jáde yẹn? Ẹ rí ọ̀pá yẹn, ẹ rí ìwo àti ọ̀pá. Ìwo yẹn gan ga ju òun fún ara ẹ̀ lọ. Ìwo ẹran wo nìyẹn? Ẹ dákun, irú ẹran kò wo leléyìí? Ìwo kí ló gbé dání yẹn pẹ̀lú aṣọ? Ẹ wo ohun tó wà lára ọ̀pá yẹn. Wọ́n gbé títí, wọ́n gbé ṣẹ́rẹ́ jáde. You are saying it. God bless you. Wọ́n ẹ wo ohun tó ń gbé jáde, tá a fà gbé jáde. Ojú ẹ̀ lẹ́ ń wò. N fẹ́ ṣe n fẹ́ kẹ́kẹ́ dáadáa.
Bá wa ń bẹ̀. Mélòó lára ẹ̀?
Àfà.
Tẹ̀sùbáàní.
Ó ní ṣẹ́ni táwọn àfáà ń lò, ṣẹ́ni táwọn àfáà ń lò, àwọn àfáà tẹ̀ǹtẹ̀lé ni o. Tọ́ni ẹ máa ń ṣoògùn, ṣẹ́ni tí wọ́n ń lò, ṣẹ́ni tí wọ́n ń lò, ẹ máa wò wọ́n.
Tẹ̀sùbáàní ó tó mi gbé sáré má fọ̀.
Ẹ̀yin àfà.
Jẹ́ kí rí ojú ẹ̀ ojú Yorùbá wì.
Èmi ló ń wò, èmi ń wò ẹ́.
Ibo ẹ wọ́n gbé kámẹ́rà sójú náà. Oògùn òṣì tẹ́lí tẹ̀lé fi yọta lọ́lọ́run nínú ibi tó wà látijọ́ yìí. Ẹlẹ́gùn ẹlẹ́gùn.
Àfà.
Wáyà tẹ̀sí yọ̀ǹtì.
Àfà.
Ṣéwù Làbíbù, ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti foríjì ta lọ lọ́hùn ni? Àfọ òkúta gidi, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ ti foríjì ta lọ lọ́hùn ni? Kí wá ló dé? No, please don't let that Abdulganiu Abudu ni ọmọ ẹrú ni. Ẹ má yẹ kó confuse yín. Mo rí comment yẹn. All what he is here for is just distraction. Ìwọ ló mọ ohun tó dà yín pọ̀. Mo rí comment yẹn. Ẹ̀yin fans mi, kẹ́lẹ́ bá ro ẹ lè rò bí àmì ò rí ló yẹ kí n sọ̀rọ̀. Mo rí comment yẹn, ó fẹ́ wá distract mi kí n má bàa play fídíò yẹn ni. Ìmí ni wọ́n tún máa wá tó máa wá distract yín. Ẹ kàn kọ comment ẹyọ kan sórí ẹ̀, kẹ kú òun bẹ̀, kẹ ẹ máa wo àwọn àáfàá tán ni ẹ má ṣe oògùn. Ṣẹgbọ́n tí wọ́n sọ, torí ọ̀rọ̀ ta lọ lọ́hùn ni wọ́n ṣe fẹ́ pe ọ̀tá mi lápèpá láàárọ̀ yìí. Má dira o, ikú pa ẹ́. Torí ọ̀rọ̀ ta ni Ọlọ́run ni wọ́n ṣe fẹ́ pe ọ̀tá mi ní àpèpá ní àárọ̀ yìí. Ẹ wo àwọn àáfàá tán ni ẹ máa ṣoògùn. Ẹ wo ohun tá àáfàá gbé jáde. Ìfẹ́ kí náà tàn sí kínní kẹ́ lè bá a rí dáadáa. Ó ní ṣé ẹ̀ ń rí dáadáa ṣá? Wọ kínní àwọn ò lè close, kò lè ṣiṣẹ́ pàtó ti ṣiṣẹ́ látẹ̀kan, kò lè ṣiṣẹ́ ń sìn.
Ọmọ kéwú.
Ṣé n tẹ́ ń lò lélẹ̀?
Ẹmọ kéwú.
Wì ogun rẹ̀ gbà kúkú Yorùbá wì.
Ẹ èrò ẹgbà kúkú. Ó yá, ó yá.
Ó yá, tẹ̀sùbáàní wí nǹkan ká bẹ́ sáyẹ̀nsì ònyàmà.
Ó yẹ ẹ sọ̀rọ̀, àfà. Orí yín.
Ìwọ náà sọ̀rọ̀ náà, ṣe bó ló gbóhùn.
Àṣẹ ẹ̀ ní nǹkan kan.
Ó yá náà.
Àṣẹ ẹ̀ lóògùn.
Ó ní kan.
Jẹ́ ká rí ojú ẹ̀ kó mọ̀ pé ogun wà. Jẹ́ ká rí ojú ẹ̀.
Àṣẹ ẹ̀ lóògùn.
Somebody said, but the face did not resemble ẹni tí mo show. Ẹ rí i pé wọ́n ń ṣe ẹ̀hún double. Òun ló wà lókè yẹn, máa rójú tiẹ̀ náà. Ẹ farabalẹ̀. Òun ló wà lókè yẹn. Ẹ rí i pé double call ni. Double call ni. Ìkan gbé tẹ̀sùbá ńláńlá jáde, ìkan wá gbé kíní jáde. Ẹ ti máa pé double call ni. Ẹ máa wó lọ, àwọn mẹ́ta gan ni. Lẹ́yìn tẹ́ bá wò tán báyìí, mo tún máa wá post ẹ̀ sórí IG, sórí Instagram. Ẹ free láti wò lórí YouTube. Lẹ́yìn YouTube, ẹ tún máa free láti wò lórí Facebook. Ó máa lọ sórí Twitter.
Ní agbára Ọlọ́run, lórí Threads tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, àbí thread, àbí thread lórúkọ ẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn, ẹ máa rí wò ń bẹ̀. Ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ lẹ máa rí wò. I will post it every damn where. Àyàfi íńtánẹ́ẹ̀tì tó bá sí lórí ayé ni wọn ò ní rí. Kódà ìta ń lò lamẹ́ríkà bíbí, a máa post ẹ̀ síbẹ̀. Má dira o, ikú pa ẹ́. Jẹ́ kó máa tàn ẹ́. Má dira, ikú ó pa ẹ́. Ẹ ti rí group call náà fi ń ṣe. Wọn ò mú ní kékeré. Group call àwọn mẹ́ta ni. Ẹ ti rí, wọn ò mú ní kékeré pẹ̀lú Yorùbá Wuyì. Yorùbá Wuyì, ẹ máa gbọ́ nǹkan sọ. Wọ́n ní yá Yorùbá Wuyì, yá bọ́ pátá ẹ̀. Yorùbá Wuyì, yá bọ́ ṣòkòtò ẹ̀ báyìí. Mo pálàṣẹ ni, mi sọ àbí bá lè sọ. Ó kọ́kọ́ da ògógóró sẹ́nu, ó mu ògógóró. Àáfà ó gba ògógóró gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀. Ó ní yá bọ́ ṣòkòtò ẹ̀. Ó fi kíní yẹn jọlẹ̀ báyìí, pàù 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 pàù. Àwọn àáfà tó ní ẹ má ṣoògùn nìyẹn. Àwọn àáfà tó ní ẹ má ṣoògùn nìyẹn. Wọ́n dẹ̀ láwọn ti dáríjì ta lọ lọ́hùn. Ẹ bá mi aṣáàgì Ṣéwù Làbíbù torí ọmọ wọn oníláwà ní òní, ọmọ wọn oníláwà ní òní. Ẹ aṣáàgì àfa òkúta gidi náà, gbogbo wọn pátá, ẹ bá mi aṣáàgì wọn pé arọwọ́ wọn o. Àmọ́ yín o, àmọ́ yín o, àwọn àmọ́ yín àtúnyìn mọ́ o. Ẹ̀yin tí pèrìrà láàyè dá gbogbo yín lẹ̀ ó faragbẹgba. Sàlámì ní gbogbo yín lẹ kó bàtà lọ lọ́hùn, ẹ kò sì ní jèrè. Akóbàtà lọ lọ́hùn lè wá fẹ́ pa èmi náà sínú ilé, kò lè ṣeé ṣe. Ojú ewúrẹ́ báyìí ló máa ń fọmọ tiẹ̀ rúbọ, ojú àgùntàn ló máa ń fọmọ tiẹ̀ jóògùn. Gbogbo ẹni tó bá ní kí n kú, igbe rárá làrá ń ké wọlé. Wọ́n á sìnkú gbogbo àwọn ọmọ yín lójú yín. Wọ́n á sin òkú gbogbo àwọn ọmọ yín ní ojú yín.
Oògùn.
Jẹ́ ká rí ojú ẹ̀ kó mọ̀ pé oògùn wà.
Ọlọ́run la ní nà.
Ẹ lọ́lọ́run pẹ̀lú olúgbòhùn.
Olúgbòhùn dà? Kí ni wọ́n pè lólúgbòhùn?
Àbá jẹ́ kí n parí padà, á jẹ́ kó mọ̀ pé olúgbòhùn tún wà ní. Àfẹ́ kó
Ṣẹgbàrin yẹn, ẹ má ẹ̀kan tán yìí. Wọ́n ní àá jẹ́ kó mọ̀ wípé olúgbòhùn tún wà, tẹ̀sùbá wà, olúgbòhùn tún wà. Jẹ́ kán máa tàn ẹ́. Gbogbo àwọn tẹ́rí tó ń lọ sásàlátù yẹn, wọ́n ti dó 90% àwọn obìnrin tó ń lọ sásàlátù, wọ́n ti dó wọn tí wọ́n ti ta. Àwọn àkàràbá tó fi ń dó àwọn ìyàwó yín rè.
Ó yá àáfà, I am showing my face now. Mo ti ready fún yín. Ó yá, ṣó ojú ẹ̀. Ó yá, ṣó ojú ẹ̀. Mo ti ready ẹ̀ báyìí.
Ìwọ náà sójú tí.
Èmi lẹ ń wò yìí. This is me here.
Somebody said, "I wish this video reach Gistlover." Ẹ bá mi share, ẹ hashtag Gistlover. Ẹ hashtag Gistlover, gbogbo àwọn onígbà àwọn kí ni, ẹ bá mi hashtag. Mo máa, ẹ má worry, lẹ́yìn eléyìí, fídíò yẹn láì sọ̀rọ̀ sí, màá gbé jáde lódìdí fún yín. Lódìdí, láì sọ̀rọ̀ rárá nínú ẹ̀. Màá play ẹ̀ lódìdí fún yín, màá gbé jáde, màá post ẹ̀. Ẹ lè rojú wọn wò dáadáa. Ẹ lè rí wò dáadáa. Àwọn àáfàá tó káwọn eléyìí ní kéwú, wọ́n máa ní orí èèyàn ní kọ́ńbọ̀dù. Bẹ́ẹ̀ ni, àwọn àáfàá tó kọ́ wọn ní kéwú, wọ́n á lórí èèyàn nínú ilé.
Èmi ní èmi lélẹ̀, mo ti ṣe tán. Èmi ló ń wò yìí, èmi ló ń wò yìí, mo ti tán pẹ̀lú ẹ̀.
Ojú ẹ̀, tójú ẹ̀ síta.
Olórí ibú ni yín ni, èmi lẹ ojú mi lẹ ń wò yìí.
Mi fẹ́
Sójú ẹ̀, kámẹ́rà orí ló ń gbé kámẹ́rà sí.
Ó yá, ṣó o.
Kí náà wo ló ń ṣò? Ìfẹ́ kí náà.
Ìwọ náà sójà sójú ẹ̀.
Ẹbí mi lẹ ń wò yìí, olórí ibú ni yín ni.
Ẹ̀hẹ́n, gbẹ́nu ẹ̀ náà lè mọ gbogbo ẹ̀ pé ìdálẹ́ ọ̀nà ni òjá tó yẹn. Ní kò já tó yẹn.
Yorùbá wù wọ́n ní kò bọ́ sókòtò ẹ.
Ṣé ẹ gbọ́ kí ló sọ ń sìn? Ẹ̀hẹ́, ẹ̀yin tẹ́ ń béèrè pé ojú ìyẹn ni ìyẹn lélẹ̀, mo máa ṣó ẹ, máa rí dáadáa. Ìyẹn tó fúláwà nìyẹn, ó ní mo sì máa ṣó ojú ẹ̀, òun ló ní lókè. Ṣé ẹ gbọ́n tó sọ ń sìn? Yorùbá Wuyì, ó yá bọ́ ṣòkòtò ẹ. Ó ń fi kíní yẹn janlẹ̀. Ó yá bọ́ ṣòkòtò ẹ, Yorùbá Wuyì. Kí n bọ́ ṣòkòtò? Ta ló ṣe fún yín? Kí ló tẹ̀yìn ọmọdé? Kí ló tẹ́ fẹ́ para yín dànù? Kí ló tẹ́ fẹ́ fi ọjọ́ ọlọ́jọ́ lọ? Ẹ fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ ni? Ṣàbíkú ni yín ni? Ṣàbíkú àgbà lẹ fẹ́ yà ni? Ṣàbíkú àgbà lẹ fẹ́ yà? Ẹ fẹ́ fi ọjọ́ ọlọ́jọ́ lọ? Ṣé rí Yorùbá Wuyì, ó yá bọ́ ṣòkòtò. Ẹ̀mẹ́ta ló sọ. Yorùbá Wuyì, ó yá bọ́ ṣòkòtò ẹ. Yorùbá Wuyì, ó yá bọ́ ṣòkòtò ẹ. Yorùbá Wuyì, ó yá bọ́ ṣòkòtò ẹ. Ẹ̀mẹ́ta ló sọ. Ẹ bá mi bí wọn, ṣé wọ́n fẹ́ kí ìyá àwọn sunkún ni? Ṣé wọ́n fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ ni? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ṣé fẹ́ kánjú lọ ni? Ẹ fẹ́ kánjú kú ni? Ṣé fẹ́ kọ́ fi sàárè yín hàn ya yín ni?
Mo ń sùn lọ́wọ́ ni wọ́n pè mí. Yorùbá Wuyì, ó yá bọ́ ṣòkòtò ẹ. Ẹ bá mi máa tẹ love and like button, máa kan flag show yìí wálẹ̀. Ó yá bọ́ ṣòkòtò ẹ, Yorùbá Wuyì. Kò funny sí i. Ó funny, ó funny. Ẹ fẹ́ fọjọ́ lọ́jọ́ lọ ni.
Ilé ló dáńtọ́ yẹ olóòmọ lọ́sọ yẹn wà á lè máa tẹ́tẹ́ tẹ́tẹ́ báyìí náà lọ. Kò jáńtọ́, kò dáńtọ́, nǹkan ń ṣe ẹ́.
Lọ kó máa rí olúwo ọmọlúwàbí àṣẹ wa. Yorùbá Wuyì.
Mo ń dẹ lóhùn, mo ń dẹ lóhùn.
Ọmọlúwàbí àṣẹ wa.
Ok.
Mo sọ ni o.
Ok, mo ti gbọ́.
Kò lè sún ẹ̀ mọ́ náà, ó ń bẹ̀rẹ̀ náà.
Látẹ̀yìn kó máa ṣe rádaràda ní o, káyé má gbọ́ ẹ mọ́ o, àṣẹ wa.
Àṣẹ.
Látẹ̀yìn gbogbo tó ti ní ìdè kó máa tẹ́ kiri o, àṣẹ wa.
Ó máa tẹ́ kí ó di bẹ́ẹ̀ wọ́n sáyìn sí.
Ẹ má fi orí red sí comment Ṣẹ́ìdá. Any one of them tẹ bá rí wọn, ẹ má fi orí red sí wọn. Irú Ṣẹ́ìdá ń sìn, kò mọ ohun tó ń ṣe. Ṣẹ́ìdá kò mọ ohun tó ń ṣe. Ìdókùdó náà máa ń dún ewúrẹ́, ìdókùdó náà máa ń dún àgùntàn, ìdókùdó náà dún Ṣẹ́ìdá. Ṣẹ́ìdá ò mọ ohun tó ń ṣe. Ẹ má forí red sí. Kò kí ń ṣe ti ẹjọ́ Ṣẹ́ìdá, kò ń ṣe ẹjọ́ Ṣẹ́ìdá. Ṣẹ́ìdá ò mọ ohun tó ń ṣe. Àsàlátù ni wọ́n ti do nídòkúdò, wọ́n wá fún lóye Ṣẹ́ìdá. Ẹ̀yin ọkùnrin tó bá ti pọ́n fẹ́ fúnyàwó ní ìyá àdínì, wọ́n ti do débì kan ni. Kán tó fúnyàwó yín ní Ṣẹ́ìdá, wọ́n ti dóyàwó yín débì kan ni. Wọ́n ti dó Ṣẹ́ìdá nídòkúdò, wọ́n ti do tí ẹ ti ta, wọ́n wá fún lóye Ṣẹ́ìdá. Wọ́n á do yín, wọ́n á wá fún yín lóye, wọ́n á lè máa rí yín dó dáa. Very correct. Wọ́n lè máa rí yín dó dáadáa. Àwọn ìyàwó yín tán, alájà fún alájà kíní kan àdínì, Ṣẹ́ìdá àdínì, wọ́n ti dó wọn pa. Wọ́n ti dó Ṣẹ́ìdá tí Ṣẹ́ìdá ti tẹ̀. Kò mọ nǹkan tó ń sọ. Kódà bá aṣọ wọn níbi tó ti gbórí èèyàn dání, Ṣẹ́ìdá will say, "You sef work on yourself," because Ṣẹ́ìdá ò mọ nǹkan tó ń ṣe. Wọ́n ti yọ ìtẹ́lẹ̀ òbu ẹ̀ lé lọ́wọ́. Ah, Ṣẹ́ìdá, Ṣẹ́ìdá, Ṣẹ́ìdá tó pé wọ́n ti rún tiẹ̀ tí ẹ ti tẹ̀. Ṣẹ́ìdá, tẹ́ bá ju ìkúkù sínú òbu ẹ̀ báyìí, ó máa wọlé lọ straight ni. Wọ́n ti do tí ẹ ti tẹ̀. Kò sí ní tó fẹ́ sọ, tó bá sọ náà ló ti sọ yẹn. Kò sí nǹkan míì tó máa sọ. Ojú oorun ni mo ti wà tán ti ń pè mí pé Yorùbá Wuyì, ó yá bọ́ ṣòkòtò ẹ, ó yá bọ́ ṣòkòtò ẹ, kó o rìn jáde. Kémi rìn jáde. Amẹ́ríkà làwà, àwa tá à ní nǹkan kan, àwa tá à mọ nǹkan kan. Wọ́n ti bá yẹ Ṣẹ́ìdá jẹ́ o, gbàjáre ẹ gbà wá o. Wọ́n ti lọ Ṣẹ́ìdá pa. Àwa tá à ní nǹkan kan, àwa tá à mọ nǹkan kan. Ojú oorun ni mo wà tán ti pè mí, ó yá bọ́ ṣòkòtò ẹ. Wọ́n wá ní wọ́n rí kinní kan mísìn. Àwọn kan ní bóyá ó mu, bóyá ó mu. Àwọn tó wà ní Nàìjíríà sìn, wọ́n á ní bóyá ó mú nǹkan ni. Mi ò mutí, mi ò mu sìgá, mi ò mú nǹkan kan. Wọ́n wá ní ààrẹ tó sùn lánàá wá, àìmọye tó ti kú tẹ́ ẹ̀ gbúrò ẹ̀ mọ́. Àwọn àáfàá yìí náà pa. Àwọn àáfàá yìí ni wọ́n pè pa. Àìmọye tó ti sín, tó ti ya wèrè, tẹ́ ẹ̀ gbọ́ nǹkan nípa ẹ̀ mọ́. Àwọn àáfàá yìí ni wọ́n sà sí. Tí ò bá wá jẹ́ pé Ọlọ́run àti Elédùmarè àtàwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, kí la bá ti máa wí láàárọ̀ yìí? Kí la bá máa sọ? Ṣùgbọ́n búburú kan ò ní ṣẹlẹ̀ nílé mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá. Kémi bọ́ṣọ. Àǹfààní tí àfẹ́ fọjọ́ lọ́jọ́ lọ ṣá. Ẹ ṣàjọyọ̀ àbíkú àgbà. Ẹ̀yin inú Ọlọ́run nù. Kí ni mo sọ? Ẹ̀yin inú Ọlọ́run. Àwọn ò ní nǹkan kan, àwọn ò ní nǹkan kan. Kí la ní? À ní nǹkan kan. Kí la máa mú nǹkan kan? Àmọ́ anything. Kí la wà wá ní? Àwa tá a ní. Àìmọye tó ti rìn lọ, àwọn àfáà yìí náà ṣiṣẹ́ yẹn. Ẹ káàbọ̀ àṣà. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ta lọ lọ́hùn, ẹ jẹ́ lọ mẹ́nu kúrò ní ọ̀rọ̀ ta lọ lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ta lọ lọ́hùn, ẹ jẹ́ lọ mẹ́nu kúrò ní ọ̀rọ̀ ta lọ lọ́hùn. Àṣà tí máa yẹ tán máa send fídíò yìí sí yẹn náà, gbé sórí péjì yín, kẹ́gbọ́n gbé sórí péjì ẹ̀. Ẹ lọ mẹ́nu kúrò lọ́rọ̀ ta lọ lọ́hùn o. Wọn ò foríjì ta lọ lọ́hùn o. Torí ta lọ lọ́hùn náà ti fẹ́ pè mí pa láàárọ̀ yìí pẹ̀lú àkàràbá.
Gbogbo àwọn tó ń do ẹ lọ́fẹ̀ẹ́, kó máa do ẹ ládòkúndo ni o, kó máa ajá ni kó máa do ẹ látẹ̀yìn lọ o.
Àṣẹ.
Gbogbo àwọn tó ń fún ẹ Kó má dé wọ́n sún wọn lọ́wọ́ mọ́ o, àṣẹ wá.
Ó tún hẹ̀ mọ́ bó ṣe wà yìí. Ó tún hàn mọ́ bó ṣe wà yìí wùyìn.
Láti èyí
Ó hàn mọ́, ó tún hàn
mọ́. Àṣẹ wá. Tó ṣe máa ń jẹun.
Ẹ máa rí wa. Ẹ yóò lọ post ẹ, kó post ẹ wì í. Kó lọ wó lọ post ẹ. Wàá bá wa bẹ̀. Onírànù òsì aṣẹ́wó ọmọ.
Ó ṣe sìnẹ́ dókódókó, ṣe sìnẹ́ sìnẹ́ títí tí ó kó
Ó dókó títí, ó dókó títí, kò lè sọ̀rọ̀, ohun ẹ̀ ò là mọ́.
Ẹ̀rí adé kò dáńtọ́.
Ó ní èjì tí mo bẹ̀rẹ̀ sí ní dóko. Ah, ó ní mo ti dóko títí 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 títí, àwọn máa ṣe o. Ó ní èjì tí mo ti bẹ̀rẹ̀ sí ní dóko, ṣùgbọ́n mi ìbẹ̀rẹ̀ okó dídó lọ́mọ ọdún 6 bíi Aisha. Ọmọ ọdún 6 ni ànábì fẹ́ Aisha. Ọmọ ọdún 9 ló bẹ̀rẹ̀ sí ní do. Wọn ò dó èmi lọ́mọ ọdún 9, so èmi sì better Aisha ìyàwó ànábì. Mo dóko dóko dóko, èmi dóko. Ah, mo pọ́nrán yéé, gbèlé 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 gbèlé, àkàrà Ìjẹ̀ṣà o. Mo like pọ́nrán. Ah, mo lè ṣe 24 hours lábẹ́ pọ́nrán. Chai chai, there is God o. Mo lè lo 24 hours lábẹ́ pọ́nrán. I am a strong and active woman. Tó bá ti dọ̀wọ́ pọ́nrán dé, màá jẹ pọ́nrán, màá mu pọ́nrán, màá lá pọ́nrán. I am very, mo good nínú pọ́nrán mímu. Tí n bá gbá pọ́nrán mú, ah, ẹnu mi tó ṣe yàmàyàmà yìí, ẹ rò bóyá Ọlọ́run ló jẹ́ kó ṣe yàmàyàmà báyìí ni. Ọlọ́run bá mi ṣe yànmùyànmọ́ báyìí kí lè bá máa fi sọ́ọ̀kì pọ́nrán ni. Tí n bá mú pọ́nrán, mo lè lo 24 hours. Ṣùgbọ́n Àìṣà ọmọ, why tí ànábì fẹ́ Àìṣà lọ́mọ ọdún 6? Why tó do lọ́mọ ọdún 9? Why, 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 why? Èmi ah, pọ́nrán, ah. Iṣẹ́ ara iṣẹ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbọ́. Ó ní èèyàn ò tún bẹ́ ẹ sùn mọ́ látẹ̀ní lọ o. Ó ní ajá lókùn tó máa bẹ́ ẹ sùn. Ó fẹ́ gbọ́, after this show, pọ́nrán wà lórí bẹ́ẹ̀dì bí ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Pọ́nrán wà lórí bẹ́ẹ̀dì tó ń dúró dè mí. Ah, màá rún bàbá ní èní bí ṣe wà yìí o. After this show, máa call off mi lọ síbi iṣẹ́. Mo fẹ́ test oògùn yín wò bóyá ó ṣiṣẹ́ nípa ti pọ́nrán yẹn. Ah, máa lẹ́nìí. Ah, bàbá gan ti ń gbáradì. Ó ti ráwọn yẹn bó ṣe nípọn yẹn, tó bá mú pọ́nrán, ètè òkè tó tóbi yẹn, tó bá mú pọ́nrán, títí ìsàlẹ̀ bá join yẹn, tí n bá mú pọ́nrán sáàrin wà wọ́n yẹn náà, orí bóyá tóbi, ó nípọn. Tí n bá fi di pọ́nrán mú, àbá tó ní pọ́nrán á kàn máa dún ni o. Àbá tó ní pọ́nrán máa dún ni. Òun náà ní fẹ́ tí n bá ní ṣé kí n gbẹ́nu kó ìbò náà ni, má gbẹ́nu kó, má gbẹ́nu kó, má gbẹ́nu kó. Bàbá tó ní pọ́nrán náà ò ní fẹ́ kí n gbẹ́nu kú o. Máa mú pọ́nrán, máa jẹ pọ́nrán, máa rún pọ́nrán o. Ah, chai, ah, pọ́nrán máa rí ògo ní ọwọ́ mi ní èní. Pọ́nrán go see something. Àná mi fẹ́, ó fẹ́ test virgin ni. You see, wọ́n tún wá, ẹ̀yin ọmọdé wo lẹ wà ń bí ẹkọ ra yín kó ń bí jàre. Wọ́n tún wá send, ẹgbọ́n, wọ́n tún wá send òbò àtọyàn sí mi. Wọ́n lèmi ni mo ní. Wọ́n fẹ́ máa fi gbọ́ ransom lọ́wọ́ mi. Wọ́n fẹ́ gba ransom lọ́wọ́ èmi ọmọ orí títì. Wọ́n send òbò àtọyàn sí mi. Facebook kò ní gbà, but if you want it, I will send it to you on WhatsApp. If you want it, just send me a kini, I will send it to you. Wọ́n lóbò àtọyàn mi ni. I will send it with their pic, with their this thing, with their number. Number tó fi send it, ma send there. I will copy and paste to you. Ah, lálẹ́ yìí, ah, bàbá ma, bàbá, ah, bàbá ma, bàbá ma, ah, Adisa, Adisa ma ń Ọlọ́run ogun gan Adisa. Ẹ dẹ̀ pé kinní wà, máa gbé ẹyọ kan kalẹ̀ báyìí, Àdìsá máa gbé tílé, máa wá gbé kejì, máa wá fi bo Àdìsá létí. Lẹ́nìí, alẹ́ èní, alẹ́, alẹ́, alẹ́ kókó, alẹ́ tí mo ti mú ọ̀ràn ọ̀ràn ọ̀ràn, ah, tí mo dẹ̀ ní, tí mo ní nǹkan nínú fíríjì, tí máa gbé nǹkan jáde, a máa mú nǹkan, a máa ṣe nǹkan, àti kó lóko ẹrú yìí, máa mú nǹkan, a máa mú nǹkan, a máa ṣe nǹkan, a máa jẹ nǹkan o. Ògún gbọ́. I will send, I will not. Bàbá wo ni kàn ṣàánú kún iná ọmọ ṣọ́ ara ẹ̀ òkun ọmọ máa block ẹ nísìn kí n ṣàánú bàbá oníbàbà. Bàbá wo ni kàn ṣàánú? Èèyàn lájà ló máa bá mi sọ ẹ pẹ́ tí folúgbòhùn sọ̀rọ̀ látẹ̀ní ìlọ, ṣùgbọ́n àwòyá bọ́ pátá ẹ, bọ́ ṣòkòtò ẹ kó jáde ní ìhòòhò, kájà máa bá ẹ sùn. Àwọn àáfàá tó ń parọ́ fún yín lélẹ̀. Ah! Ó ní sàkà máa ń jẹ sàkálà máa ń já àbá. Ó jíjí máa ń bàbá bàbá máa ń yín oògùn àwọn náà. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Yorùbá wuyì, ó pọ̀ tiẹ̀ tiẹ̀, ó pọ̀ làlà. Bàbá máa bàbá Yorùbá wuyì ó pọ̀ tíkẹ́tíkẹ́. Bàbá gan máa mọ̀, a máa gbé bàbá tí bàbá yé bàbá bá ẹjẹ́ a máa gbọ́ àwọn wèrè yìí lọ. Ẹrú nǹkan o, ẹjẹ́ a máa gbọ́ wọn lọ.
Kò dáńtọ́, ẹ máa pé gbogbo ẹ̀ ní ọmọ lọ́, ọmọ máa lọ́ gbogbo ẹ̀ pọ̀. Mo ní ah, eléyìí ṣe á rí báyìí. Ṣé wọn nìkan nìyẹn? Ṣé yẹ ẹbí mi ìsà? Wọ́n wò pé ṣé yẹ ẹbí mi?
Ló máa dó ìfun ìyá ẹ̀ last.
Wọ́n wò pé ọ̀jà yá, wọ́n wò ṣé yẹ ẹbí mi? Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣé yẹ ẹbí mi? Torí eléyìí ò yàn o, ìyá ẹ̀ gan sunkún lọ́nà ọ̀run lọ́wọ́ báyìí. Ìyá ẹ̀ gan sunkún lọ́nà ọ̀run lọ́wọ́ báyìí báyìí báyìí. Ṣé máa sọ̀rọ̀ sáwọn afá wa? Ó ní làákàyè ni.
Kò ní dáa fún àwọn àfáà yín.
Àṣẹ.
Àwọn àfáà yín kò ní dáa fún wọn.
Ó dùn wọn.
Ó dẹ̀ lè kọjá mi tó déhùn pẹ̀lú ògùn Ọlọ́run, ò ní kọjá mi.
Kò ní dáa fún àwọn àfáà yín.
Bẹ́ẹ̀ ni, jẹ́ kájọ́ fún ẹ, jẹ́ kí n kájọ́ fún ẹ, wọ́n á deport wa ní bó ṣe wà Wọ́n ò tún gbọ́ wọn ẹ mọ́.
Ó yá kà. Ó yá, ka ọjọ́ ká.
Wọ́n ò tún gbọ́ wọn.
Mo sọ fún yín, mo lémi òun ṣe tí èèyàn máa ń ṣoògùn sí. Láti bí oṣù kan sìn, fídíò tí n bá ṣe live bóyá 200, 300. Ẹ ti ṣépè lẹ́ni ìsìn. Èèyàn 1,200 ló ń wò mí live báyìí o. 1,200 ló ń wò mí live báyìí o. Àá, tàbá tí àdá yín, a máa ran níṣẹ́, ó máa di ìsáájà. Ògún gbọ́. Tàbá tí àdá yín tẹ bá sà, àwọn alálẹ̀ máa yí padà, ó máa di ìsáájà. Ṣẹ̀rí bẹ́rẹ̀ ṣe ń wọlé? Over 1,200 ló ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, live and direct. 200 là ń rí tẹ́lẹ̀, 500, 200. Ìyá mi Yétúndé, thank you for the stars. Ọwọ́ yẹn máa lọ sókè. Now èèyàn 1,200. Àwa ti sọ fún yín, Elédùmarè ló wà ní iṣẹ́ ló ń ṣiṣẹ́ tí ò kó ní sàsùn. Tẹ́ ẹ bá ti sa kinní kan báyìí, wọ́n máa búùmù ni o, wọ́n máa gbé contract wa. Ògùn alájẹ ń gbọ́. Ògùn ni mo fi búra, ṣọ̀pọ̀nà mo fi ṣẹ́ẹ̀rì sí. Ó máa gbé contract wa. Gbogbo tẹ́ báwọn kẹsà ó gbá karaba jáde ń sìn fíyò táwọn kàtà ọ̀rá ń jẹ 500, 200, 300 báyìí tẹ̀lé àti ń jẹ 1,200 and something. Ah, ta ló ní she's above 50? Èmi mo yẹ pé 18 years. Èmi mo yẹ pé 18 years. Ipa tó ń pòsè ara ló ṣe máa fi san tí yẹn á ta, tí yẹn á yẹ. Sọ̀rọ̀ sókè, wèrè.
Yorùbá wù mo fẹ́ lọ́jọ́ 7. O ní rójú rí Ọlọ́run mọ́. Ọ̀tá Ọlọ́run
Ó tó láìpẹ́ Ọlọ́run gbọ́. Aláàjì, Aláàjì.
Ọlọ́run máa bẹ́ẹ̀ gbé o.
Aláàjì wọ́n ń pè, aláàjì wọ́n ń pè ẹ́.
Ó tún bá gbogbo àgbáyé.
Aláàjì wọ́n ń pè ẹ́, aláàjì oníwo wọ́n ń pè ẹ́.
Ohun tí ó le ó le, Ọlọ́run tí ó le á ṣe kí ni?
Àáfà olóò fún mi ní 7 days tó máa fi deport mi. Ẹ̀yin èèyàn, bá mi ka date yẹn látẹ̀ ní ìlọ. Èyí ní 27, ló fún mi 7 days. Ìjọ tó bá pé 7 days, Ọlọ́run fún alẹ́ mi àtàláfíà, mo máa ṣe show. Mo máa ṣe show American baby. Mo fi alálẹ̀lẹ̀ Yorùbá búra. So àṣẹ tó lò yẹn kò tó, ó lè lọ sàn kan sí. Wọ́n lè bá fi sàárè ẹ̀ hàn mí ní 7 days to come. Àwa ò ní pa yín. Ọ̀bọ ni ó para ẹ. Ọ̀bọ ni ó para ẹ. A ò ní pọ̀bọ. A ò ní pọ̀bọ, ọ̀bọ ni ó para. Àwa ò ní sàṣìyàn, àní ṣògùn sí yín. Ẹ̀yin lè máa para yín. Ìdáhùn ló máa ń pa òun. Ee, ìyá mi Monsurat Adéoyè, thank you for the stars. Ìdáhùn ló máa ń pa òun. Tókìtì ọ̀gọ̀dọ̀ bá ti jìn báyìí, orí ààrẹ ló máa ń jìn lé. Kò wá ní jẹ́yìn nìkan o. Gbogbo ẹni tó bá bá yín rìn láti wákàtí ìlú àṣẹ àgbákò. Ayélàgbé Àbẹ̀ní lórúkọ mi. Bí tẹ bá ní àsàlátù, téèyàn bá wá sàsàlátù yín, ẹ lọ kọ date ní ìsílẹ̀ pé mi Yorùbá wùyá Ayélàgbé Àbẹ̀ní. Mo ní àsàlátù yẹn á tú. Kò sẹ́ tó lè sá fún yín. Tẹ bá dáwọ́lé nǹkan kan tẹ bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ ti kàn bínú Ọlọ́run. Ẹ ti kàn bínú Ọlọ́run. Ẹ̀yin ju Elédùmarè ni mí. Láàárín èmi síjọ́ 7 yẹn, èmi wá fà yín lé èṣù ọ̀dàrà lọ́wọ́. Láàárín òye àrògbó, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún. Wọ́n flag iṣẹ́ ìbámi tẹ́lọ́fà like button. Kẹ́lẹ́kún sunkún, láàárọ̀ òye àrògbó ń sun ẹ̀jẹ̀. Mo fà yín lé èṣù ọ̀dàrà lọ́wọ́. Mo fi ẹjọ́ yín sùn Ṣàngó Olúkòso àyàrá àánú àkàtà yẹ̀rìyẹ̀rì. Mo sọ fóògùn lákàáyé ọ̀ṣìmọlẹ̀. Mo ní kí ìyá mi ọya òrì obìnrin inú afẹ́fẹ́.
Kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn akọni ọkùnrin ilẹ̀ Yorùbá, pẹ̀lú gbogbo irúnmọlẹ̀ Yorùbá, kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n ṣiṣẹ́, kí Ọya Òrì kó bá afẹ́fẹ́ sọ̀rọ̀ wípé àfi tí ẹ̀ bá gba afẹ́fẹ́ sára. Kọ́sùn Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyà ayùn, ìyá mi awẹ́dẹ bí ẹ ń wẹ mọ́, kó mi kó bínú sí yín, kán pawọ́pọ̀, kí Yemẹja kó pe ìrókò Olúwéré, kí gbogbo wọn pawọ́pọ̀. Ẹ wá gbọ́ o, ẹ má mú mi mọ́ o, ẹ má gba afẹ́fẹ́ mọ́ o, torí àwọn ìyá mi ló ń kọ̀ǹtró mi àtafẹ́fẹ́. Ìrókò Olúwéré, igi bẹ́ẹ̀gì tó máa fi igi ṣe, ẹ má jókòó, ẹ má sùn sórí ẹ o. Ṣíà tó máa fi igi gbẹ́, ẹ má jókòó sórí ẹ o. Mọ́tò tó bá pé ṣíà ẹ igi ló wà ń bẹ̀, ẹ má jókòó lé o, torí ìrókò Olúwéré á ṣèdájọ́ yín. Àṣẹ àwọn àgbàlagbà ní o. Àyàfi tí mo bá mọ̀ yín rí níbì kan, àyàfi tí mo bá torí yín ṣí péèjì mi ló kù, àyàfi tó pé ta lọ́lọ́run kì í ṣe èèyàn, àyàfi àdàbí tí ẹ̀yin fún ara yín ẹ̀ bá ṣe ẹni tó aṣẹ̀dá, tí ẹ̀ bá ṣe adẹ́dà, tí ẹ̀ bá ṣe aṣẹ̀dá. Tẹ́ ẹ bá bímọ, gbogbo ìgbà tí àwọn ọmọ yín bá gbá bọ́ọ̀lù ní àwọn àgbàlagbà, wọ́n á kan àwọn ọmọ yín nìkò. Ẹ yàtọ̀ fún àwọn ọmọ yín kó má play bọ́ọ̀lù mọ́ o. Gbogbo ìgbà táwọn ọmọ yín bá tẹ omi mọ́lẹ̀ tó bá ba àwọn àgbàlagbà lára, wọ́n á mú àwọn ọmọ yín náà dání. Àwa ò ní nǹkan kan. Erin wo ya o, àyàgbó. Àwa ò ní nǹkan kan. Tí Ta lọ́lọ́run bá ṣẹ̀, tí Ṣéwù Làbíbù jáde pé àwọn ti foríjì Ta lọ́lọ́run, tẹ́yìn wá pè mí pẹ̀lú olúgbòhùn lọ́wọ́, àáfà tó ní ẹ má ṣoògùn ní o. Àwọn ilẹ̀ ń rí olúgbòhùn lọ́wọ́ wọn yìí o. Ẹ ti rí ìwò yẹn, ọ̀pá yẹn ga ju òun fúnra rẹ̀ lọ. Àwọn àáfà tó ní ẹ má ṣoògùn yẹn, àáfà tó ní ẹ má ṣoògùn nìyẹn o. Àáfà tó ní ẹ má ṣoògùn nìyẹn o. Ẹ wo, ẹ wo wo burúkú, bí ìwé erin ni, bí tẹ fọn ni, bí tàgbámùréré ni, àmì àṣẹ àṣẹgùn, bí ìwé erin ni, bí ìwé ẹfọn ni, bí tàgbámùréré ni. Ṣe bẹ́ẹ̀ ti rí. God is with me, I know. Go back to Ìṣẹ̀ṣe Bello. Go back. Yeah, you said it's time for you to go back to Ìṣẹ̀ṣe. Please go back to Ìṣẹ̀ṣe. Go back yo. Àwọn people yìí ń tán ẹni. Wọ́n ń tàn wá. Àáfàá ní àáfàá rẹ̀ bẹ́ẹ̀ tí ń wo fídíò ẹ̀. Àáfàá ní àáfàá lẹ́ ń wò yìí. Ẹ̀wọ̀n tá àáfàá gbé jáde fún mi láàárọ̀ kùtùkùtù. Láàárọ̀ kùtùkùtù, ẹ̀wọ̀n tí àáfàá gbé jáde. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
A lè má wọrí. Ṣé bí gbogbo nǹkan ṣe tẹ gbójúlé náà ni ò fọ́nṣẹ̀ mọ́ yìí? Náà ni ò bí mọ́ yìí. Wèrè. Àgbàgbé tánẹ́lá wọn ò ní dájú ẹ̀ ní Nàìjíríà. Wọn ò ní ṣe kinní kan. Òun wá dáǹsì. Ta lọ́lọ́run dáǹsì.
Òbú ẹ tó ń fẹ̀ ju ti ẹ sábọ̀dù lọ. Òbú ẹ ó fẹ́ ó já ẹdẹ ká wo òbú ẹ tí ò bá fẹ́. Tí òbú ẹ tó tí ò bá fẹ́.
Ìwọ tó ń gbójú sá, ò lè gbójú sá. Àwọn mẹ́ta ni.
Ṣe tẹ gbójúlé náà ni ò
Àwọn mẹ́ta ni. Ẹ máa wo ẹ̀gbẹ́ mi bí ìkànnì wọn ń gbé ojú sá, ìyẹn ń gbójú sá. Fẹ́ kẹ́ wo dáadáa, máa stop, máa fẹ́ kẹ́ wo dáadáa, máa screenshot ojú ẹ̀, máa gbé bọ́ta, mo kàn fẹ́ kẹ́ rí dáadáa. Ìkan ń gbójú sá nínú wọn. Àwọn mẹ́ta ni.
Náà ni ò bí mọ́ yìí. Wèrè. Àgbàgbé tánẹ́lá wọn ò ní dájú ẹ̀ ní Nàìjíríà. Wọn ò ní ṣe kinní kan. Òun wá dáǹsì. Ta lọ́lọ́run dáǹsì.
Òbú ẹ tó ń fẹ̀ ju ti ẹ sábọ̀dù lọ. Òbú ẹ ó fẹ́ ó já ẹdẹ ká wo òbú ẹ tí ò bá fẹ́.
Ojú ẹ̀ ní, ojú ẹ̀ ní, ojú ẹ̀ nìyẹn, ojú ẹ̀ nìyẹn, tí ojú ẹ̀, ojú ẹ̀ nìyẹn, ojú ẹ̀ nìyẹn. Ojú ẹ̀ nìyẹn.
Ní wọ́n ti sọ ọmọ ní ìsìn tó ń sunkún, má sunkún mọ́ náà.
Please, if you need the obo and onion tí wọ́n send sí mi tó fẹ́ máa fi gba owó lọ́wọ́ mi. If you need the obo and onion tí wọ́n send sí mi tó fẹ́ máa fi gba owó lọ́wọ́ mi, contact me. I will send it to you. Ó lè jẹ́ òbò ìyàwó ara àwọn ìyàwó alásàlá. Ẹ̀yin ọkùnrin, most especially ẹ̀yin ọkùnrin, òbò àti ọyàn tí wọ́n send sí mi, please, ẹ wò dáadáa, ṣé kì í ṣe tìyàwó yín? I am not joking. I am not kidding. Even if they delete it, I have saved it. Wọ́n send òbò àtọyàn sí mi, wọ́n ló bò àtọyàn mi ní. Ẹ̀yin ọkùnrin, Please contact me, I will send it to you. Ẹ wò dáadáa, ṣé kìí ṣe òbò ìyàwó àti ṣé kìí ṣe abẹ́ ìyàwó yín àtọmú ẹ̀? Please, so if you are a man, if you are a man, I will send it to you. If you are a man and you are in Nigeria or your wife is in Nigeria, please. If you are a man and your wife is going to Asalatu, please contact me. Check it very well. Ṣé kìí ṣe tìyàwó ẹ̀? Check it very well. Ṣé kò kí ń ṣe ti ìyàwó ẹ̀? Nọ́mbà tí wọ́n fi send ẹ̀ sí mi, máa post ẹ̀ síta: +233 23 257 0452, +233 23 257 0452. Then mo máa fi nọ́mbà kejì because àwọn méjì ni wọ́n pè mí, so mo máa post everyone, everything. Then the second number, àáfà tó wé láwà nìyẹn, nọ́mbà tiẹ̀ is +234. Let me screenshot it before they delete it. Ìtòwé láwà nìyẹn, nọ́mbà tiẹ̀ is +234 90 322 56983. Ó ní tó wé láwà nìyẹn ní nọ́mbà ó ní wọ́n send òbò sí mi àtọyàn. Please contact me so I will give it to you. Ó lè jẹ́ tìyàwó ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ obìnrin, I will má yẹ kí sọ send ẹnìkan send it to me. I will send it to you. Please check yo, ẹ máa check ẹ. Ó lè jẹ́ tìyàwó yín because abẹ́ yẹn, wọ́n ẹ̀ṣẹ̀ bá ẹni yẹn sùn tán ni. Wọ́n má ẹ bàbá tó bàbá yẹn, bóyá ẹ ń wò mí, I'm sending it to you right now. Please come on comment section and explain bóyá wọ́n ẹ̀ṣẹ̀ bá obìnrin yẹn sùn tán ni, torí àtọ̀ wà ní abẹ́, àtọ̀ wà ní abẹ́. Wọ́n ẹ̀ṣẹ̀ bá sùn tán ni. I will give it to you. Ó lè jẹ́ ìyàwó ẹnìkan and the mistake they made is ojú ẹni yẹn ṣò díẹ̀. Arúgbó lèmi. Ẹni tẹ́ ẹ ṣò yìí, bóyá abilékọ, bóyá bíi 30 kìíní kan mọ́ 40 years ni. Tó bá ti pé 40 gan ni ó lẹni tẹ́ ẹ ṣò yìí. Arúgbó lèmi. I am over 50. Arúgbó, arúgbó ni mí. So mo ti lé ní 50. Mo ti send ẹ̀ sí yín, sir. Jẹ́ kí n pè ní tó ẹ̀. Mo ti send ẹ̀ sí yín. Ẹ bá wa comment. I will call you, so please comment. Máa pè má tí mo kọ́kọ́ send ẹ̀, mo kọ́kọ́ send ẹ̀ sí ni. Ẹ jọ̀ọ́, bá wa comment. Ó lè jẹ́ abẹ́ anybody, ó lè jẹ́ abẹ́ ìyàwó anybody. I will send it to you. Hello sir, mo ti send sí yín. Ẹ bá wa comment o. Ẹ ti rí? Ẹ bá wa comment. Ẹ ṣeun. Contact me. Ó lè jẹ́ abẹ́ ìyàwó ẹ̀. Ìwọ obìnrin tó ń làsàlátù, ó lè jẹ́ abẹ́ ẹ̀ because àtọ̀ wà ń bẹ̀. Ó lè jẹ́ abẹ́ anybody, ó lè jẹ́ abẹ́ anybody tí àwọn àfáà send sí mi. Wọ́n fẹ́ máa fi gba owó lọ́wọ́ mi torí mo wà nílùú òyìnbó, torí mo wà nílùú òyìnbó. Àbẹ́ ẹ̀rọ ayé lóde, àwa ti grow thick skin. You saw it, eh? Salo, God bless you. Máa tí mo send ẹ̀ sí nìyẹn, Ọlálékan Salo. Ẹ bá mi share fáwọn àwọn ọ̀rẹ́ yín. Ah, ẹ má wọ, màá tún send. Mo fẹ́ send ẹ̀ pẹ̀lú àwọn nọ́mbà yẹn in case wọ́n bá pe àwọn ìyàwó yín. If any one of them call your ìyàwó, please tell your ìyàwó. Sir, mo ti send àwọn nọ́mbà méjì sí yín. Ẹ fi ẹ ṣe, ẹ share ẹ fáwọn ọ̀rẹ́ yín àtàwọn ìyàwó yín. Please share it to anybody. If they see this number, wọ́n bá ìyàwó wọn sùn ní o. Àṣà, àṣà kò lè jẹ́ ti yín, ẹ̀yin ò sí Nàìjíríà. Hello àṣà, kí n send ẹ̀. Ẹ fẹ́ wòwò kú wò. Ẹ má gbé sórí péjì yín o, àṣà, wọ́n máa block yín o. Sin, God bless you. Àṣà, don't, I will send it to you now, but don't put it on your page. They will, Facebook máa block yín o. Àṣà, yẹ kí n ṣe tán, yẹ kí n tó máa send ẹ̀ sí staff lẹ́yìn. Somebody said send it. I cannot send it on Facebook. I cannot send it on Facebook. Facebook máa block me. I will send it to people on the. Ó yẹ máa gbọ́ wọn lọ.
Kí ló ń ṣe tó ń
Ká wò ó.
Ee,
Jẹ́ ká wo òkú ẹ̀ náà.
Ọlọ́run ó sì fún ẹ. Tẹ́ bá tún wá, tẹ́ bá tún ayé wá, wàá tún yàn.
Ee.
Ayé tó wá ìwà regret ni o.
Hey, hey.
Wàláì. Wo Ọlọ́run gbọ́ wá wo wá bá wọn ka.
Onírọ́.
Ọ̀rọ̀ òsì. Alátẹnujẹ ni ìwọ bí àwọn ṣàgbé owó íńtánẹ́ẹ̀tì àtàrà kọ́bọ̀
Iṣẹ́ iṣẹ́ tó jẹ́ Amẹ́ríkà wọ́n ló ń ṣe blogger wèrè.
Blọ́gà nígbà táṣẹ́wó gbà aṣẹ́wó jáwó mọ́ àwọn èèyàn ní àwọn èèyàn ti mọ̀ pé ó gbé nǹkan ẹ̀.
Ọkọ tí aṣẹ́wó fi fẹ́ sọ̀mọ́ àfa òmò ọ̀gá fún ogún ẹ ti fẹ́ ni.
Aṣẹ́wó fọ́nṣẹ̀ mọ́ wọ́n ń ṣe blọ́gà èlé lórí.
Abẹ́ tí wọ́n send sí mi lóòótọ́ ó fẹ̀. Trust me. Ẹ má pè mí, mi ì ṣe calling show. Hello, ẹ má pè mí sà. Hello, bàbí mà ní. Hello, mi ì ṣe calling show. Mo máa send ẹ̀ sí yín. Gbogbo ẹ̀yin ọkùnrin pátápátá, mo máa send ẹ̀ sí yín. Ẹ lọ wò bóyá ti ìyàwó yín ni. Ah, wọ́n ti fún mínísítà o. Abẹ́ yẹn fẹ́ lóòótọ́, ọ̀rọ̀ tí wọ́n sọ òótọ́ ni. Ẹgbẹ́ yẹn kò máa send ẹ̀ sí yín, ó lè jẹ́ ti ìyàwó yín, ó lè jẹ́ ti ìyàwó yín. Kódà ọmọ mi ò lè jẹ́ ti ìyá ẹ̀, because ẹni tí mo wò yẹn fẹ́ wọ 40. Tó bá ètè bí mo lè lọ́mọ 20 years, ó lè jẹ́ ti ìyá ọmọ mi tó ń wò mí, torí wọ́n da àtọ̀ sí gbogbo etí tí ẹ̀ báyìí. Àfà, àfà, àwọn àfà, àwọn àfà wa nílọrin nílọrin, ọlọ́bọ̀ mi ti fẹ̀jú tẹ́sà bọ́ọ̀dù lọ. Ìyẹn sábọ́ọ̀dù ti rógo àbí àwọn àfà a máa send. Tẹ bá mọ Esabod gan, ẹ bá wa ṣí ẹ̀ fún Esabod, ẹ bá wa ṣí ẹ̀ fún Esabod, ẹ ṣí ẹ̀ fún Esabod pé àwọn àáfàá fẹ́ máa gba ransom lọ́wọ́ mi. Ọwọ́ Yorùbá wuyì, Yorùbá wuyì, ọmọ orí títì, Yorùbá wuyì. I will send it with their phone number ni, not just like ẹ kí n farabalẹ̀ kí n parí show yìí kí n wá send ẹ̀ pẹ̀lú phone number wọn ni. So tíyàwó yín, tẹ́ bá ti rí phone number yẹn lórí fóònù ìyàwó yín, ìyàwó yín ló ní abẹ́. Ẹni ẹ dẹ̀ ní iṣu abẹ́, iṣu wà lá. Hello, ẹ mọ̀ wá lórí live show. Ẹnìyẹn ní iṣu abẹ́, ẹnìyẹn ó ní iṣu abẹ́, iṣu abẹ́, ó ní iṣu abẹ́. Ó fẹ́ máa fi gba owó lọ́wọ́ mi, àwọn afáfẹ́ máa gba ransom lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ èló lòun náà?
Kò ní followers wọn, kò ní.
Èló náà olóṣì pọ̀ nǹkan àtàbọ̀ ìwọ bò máa gbé ẹ sáré.
Pé kó máa ṣe blogger. Tóun bá mọ̀ pé bòun ò tóbi, kó fẹ́ kó sí ògùn ẹ̀ fún akárí.
Dóná àfà aláàjì fẹ́ bẹ̀rẹ̀ kínní kan lọ́wọ́ ẹ̀. Ṣebí ẹ̀ ń sọ fún àwọn èèyàn pé kọ́ má ṣe oògùn.
Láyé ẹ má sọ pé lọ́wọ́ ẹ ò lè ṣé o mọ̀ ẹ́ respect àbí.
Ó dà, ẹ má bínú, ẹ má bínú sà.
Kì í sọmọ Yorùbá náà.
Ẹ má bínú sà.
Kì í sọmọ Yorùbá wọ́n.
Ṣebí ẹ ní káwọn èèyàn má ṣe oògùn. Oògùn kọ́ ló gbé jáde yẹn ń sìn.
Ogun orí ogun kọ́ lèmi gbé jáde tí mo pa mo fẹ́ da ẹlẹ́kùn ni.
Kí ló gbé jáde yẹn, àfà? Kí ló gbé jáde yẹn?
Irun ògùn ẹni.
Ẹyọ kan lẹ rí wò yẹn, mẹ́ta, different mẹ́ta ni mo record. So ẹni tẹ́ ẹ̀ṣẹ̀ wọlé tí wọ́n sọ fún yín pé ẹ má ṣoògùn o, ẹ má tẹ̀lé àwọn oníṣẹ̀ṣe o, wọ́n ń tan ẹ̀ ni o. Wò ó láti bẹ̀rẹ̀. Àwọn àáfàá yín ni o.
Mélòó lára ẹ?
Àfà.
Tẹ̀sùbá ni.
Àwọn àáfàá yín rèé o.
Sáré má fọ̀.
Ẹ̀yin àfà.
Jẹ́ kí ojú ẹ̀ ojú Yorùbá wì.
Èmi ló ń wò, èmi ń wò ẹ̀.
Àwọn àáfàá yín rèé o.
Gbé kámẹ́rà sójú náà.
Ah,
Oògùn òṣì tẹ́ni tẹ̀lé fi yọta lọ́lọ́run nínú.
Àwọn àáfàá yín rèé o, tó yà sọ̀rọ̀ ta lọ́lọ́run, àwọn àáfàá yín rèé o.
Àfà.
Àwọn àáfàá yín rèé o.
Ṣé n tẹ́ ń lò lélẹ̀?
Yorùbá wuyì, ogun rẹ gbà kúkú.
Eh?
Yorùbá wuyì.
Òbò rẹ̀ gbà kúkú.
Ó yá, ó yá.
Ó yá, tẹ̀sùbá ní wí nǹkan ká bẹ́ sáyẹ̀nsì ònyàmà.
Ó yẹ ẹ sọ̀rọ̀, àfà. Orí yín.
Ìwọ náà sọ̀rọ̀ náà ṣe bó ló gbóhùn.
Àṣẹ ẹ̀ ní nǹkan kan.
Ó yá náà.
Àṣẹ ẹ̀ lóògùn.
Ó ní nǹkan.
Fún gbogbo ẹ̀ tẹ́ bá ẹ̀ṣẹ̀ wọlé, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Tẹ́ bá ráyè àti wò láti bẹ̀rẹ̀, mo máa post ẹ̀, máa post ẹ̀, máa post ẹ̀. Mẹ́ta ni, different one, níbi tí wọ́n ti gbé ògógóró. Ah! Alálẹ̀ ẹ ṣé, Elédùmarè ẹ ṣé. Ẹ jẹ́ n forí kanlẹ̀. Àyà àṣẹ ni mo wà yìí. Gbà tí mò ń kírun, ibi tí mo ti ń pàṣẹ náà ni. Elédùmarè ẹ ṣé o. Orí mi rèé o, àyà mi rèé o. Ifá, orí mi rèé o, àyà mi rèé o. Gbogbo irúnmọlẹ̀, orí mi rèé o, àyà mi rèé o. Mo dúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ irúnmọlẹ̀ o. Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ irúnmọlẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ irúnmọlẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ irúnmọlẹ̀. Mo máa post ẹ̀ fún yín. Àwọn àáfàá tán ní kẹ́ máa ṣoògùn ni. Ẹ lè má rí wò dáadáa, kó má ṣò dáadáa. Máa post ẹ̀ live and direct. Àwọn àáfàá tán ní kẹ́ máa ṣoògùn ni. Wọ́n bu ògógóró sẹ́nu báyìí. Ó kọ́kọ́ da ògógóró yẹn gbágbágbágbá. Ó béèrè orúkọ ìyá mi. Ó wá mú kinní ẹrí ọ̀pá tó gbé dání. Ẹ wo ohun tí wọ́n tò mọ́ ọ̀pá yẹn. Kódà mi rò bóyá àràbà ilẹ̀ Yorùbá, mi rò bóyá ó ní ọ̀pá yẹn fi bí ọ̀pá Ọ̀rànmíyàn. Mi rò bóyá àràbà ilẹ̀ Yorùbá ó ní ọ̀pá tó ga tó bá yẹn lọ́wọ́. Ọ̀pá yẹn ga ju òun fún ara ẹ̀ lọ lórí ìdúró. Ẹ wo ohun tí wọ́n tò mọ́ ọ̀pá yẹn. Ẹ̀rí tí wọ́n tò mọ́, wọ́n gbé ṣẹ́rẹ́ jáde, wọ́n gbé ajere jáde. I have everything recorded. Wọ́n wá ní Yorùbá wuyì o, Yorùbá wuyì o, Yorùbá wuyì o. Mo pè é lẹ́ẹ̀mẹ́ta, bọ́ ṣòkòtò ẹ kó o rìn jáde. Torí kíni? Torí ta lọ́lọ́run? Torí ta lọ́lọ́run ṣe fẹ́ kí n rìn lọ? Àwọn àbíkú àgbà. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, orí yèyé o, orí mi rèé o, Ifá orí mi rèé o. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Ẹ ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sun ọ̀ṣe kí tún lọ tún orí mi bọ. Orí mi àpèrè olólà tí ń sákẹ́kẹ́, orí mi àpèrè olólà tí ń ṣèjìgbà lẹ̀kẹ̀. Máa tún tún orí mi bọ. I love you too. Ẹ bàbá mi dúpẹ́, ṣe congratulations tí ẹ gbọ́ wípé wọ́n ń wá Yorùbá wuyì. Tí ẹ ojú òun náà ti pè mí. Kódà mi ò wọ kọ́ mú gbà tán pè mí. Night gown tí mo wọ̀ sùn ló wà lọ́rùn mi. Tí wọ́n ní pé ọ̀nà àwọn fẹ́ pè mí ní video call, àwọn fẹ́ bá mi sọ̀rọ̀ video call. Ẹlòmíì dẹ̀kẹ́ tó bá pè mí bẹ́ẹ̀ yóò máa ṣàlàyé ọ̀rọ̀ ara ẹ̀ fún mi. Obìnrin mi wà depressed, wọ́n máa sọ̀rọ̀, máa advice wọn. Mo wá bọ́ night gown mi, mo wá ju aṣọ ìsọ̀rùn. Tẹ́pà ẹ wo fídíò dáadáa, ẹ pé mi ò wọ bra pàpà nínú ẹ̀. Tọwọ́ mú mi pọ̀, so ẹ ti máa rí lábẹ́ aṣọ pé mi ò wọ bra. Ó mi lògbòlògbò ń bẹ̀ ni. Wọ́n ti ọ̀fọ̀ bọ ẹnu. Làfà bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀. Wọ́n ní kí n bọ́ ṣòkòtò, kí n rìn jáde. Àwọn tẹ̀ ń tẹ̀lé nìyẹn. Àwọn àfáà tẹ̀ ń tẹ̀lé nìyẹn. Wọ́n nítorí ta lọ lọ́hùn. Wọ́n nítorí ta lọ lọ́hùn. Àfáà Làbíbù Lágbàjì dẹ̀ sọ pé àwọn ti dárí ta lọ lọ́hùn. Gbogbo àdẹ̀ la rí pé àfáà Làbíbù Lágbàjì wọ́n ń wé láwàní. Adẹ̀ rí pé ní láwàní lẹni tó ń pọ̀fọ̀ yìí. Ẹ gbọ́, aláàjì, aláàjì. Ẹ bá mi pín ṣó yìí. Ìwọ kí n bẹ̀rẹ̀ sí ní, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní send abẹ́ tí wọ́n send sí mi. Kí n bẹ̀rẹ̀ sí ní share ẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ yín tẹ́ bá mọ̀, ẹ share fún wọn. Àwọn tíyàwó wọn lọ sí àsàlátù, ẹ share. Ìyá mi Bàsíràtù oríire, ẹ káàbọ̀. Ó ti yé ẹ̀yin náà sìn. Ṣó ti ń clear fún yín? Ṣó ti ń clear? Congratulations. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. You wish me good love. Thank you. I wish you whatever you wish me. I wish you whatever you wish me. Ṣó ti ń clear? Wọ́n láwọn ti dárí ìta lọ lọ́hùn ni o. Wọ́n tún gbé láwàní. Wọ́n tún fi ń gbé ẹwọ̀ ọ̀pá yẹn. Ọ̀pọ̀ ọ̀ràn míyàn tó wà nílé Ifẹ̀ gan kò tó yẹn. Tán bá wo àáfàá tó kọ́ àwọn eléyìí ní kéwú, tán bá search ilé ẹ̀ dáadáa, orí èèyàn máa wà nínú ilé ẹ̀. What a wicked soul people. They are nothing but ìkà. Wọ́n jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá wọn ni. When you see them online, irọ́, na lie. Oh, na lie. Láwùlà lẹ́yàmí. Láwùlà wàlá kúrátà ìlà bìlà ìyàlí ìyùlìyà. Láwùlà, irọ́, na lie. Oh, na sàkámàjẹ. I like you too. Oh, na wetin? Na sàkámàjẹ. Irọ́ náà ń pa fún yín. 90% wọn ló ní nǹkan ńlé. Don't be deceived. Tọ́nà ẹ̀ bá dí gágá, tó bá dí gàgá, wá àwọn tó bá da nílé yín, ní kán bá ẹ wá onífá, ní kán dífá fún ẹ. Tán bá ní o bọ̀gún, ọmọ ìyá mi, bọ̀gún o. Bóyá ògùn náà ń bọ̀ nílé yín.
Tó o mọ̀ tó ń dà ẹ́ láàmú, ọmọ ìyá mi, fowó ránṣẹ́ sílé o. Jẹ́ kán bọ̀gùn fún ẹ, jẹ́ kán bọ̀gùn fún ẹ. Tó bá yẹ pé Ọya ni wọ́n ń ṣe ń lé yín, àgàgà ẹ̀yin ọmọ omi tán bá ní kán, mi ò ní o máa kówó ẹ̀ fún babaláwo kankan o. Béèrè pé kí ni èèwọ̀ ẹ. Ẹlòmíì, aṣọ red ni ò yẹ kó wọ̀, aṣọ red ló ń wọ̀. Bí tó ti ń ṣiṣẹ́ mi, bí iṣẹ́ security tó ń ṣe, aṣọ red ló ń wọ̀ ní uniform ẹ̀. Á wá lóun dù kò dán. Béèrè, tó bá ní aṣọ red ni kó má wọ̀, tó dẹ̀ pé uniform yẹn, fiṣẹ́ yẹn sílẹ̀. Jẹ́ kán bẹ́ẹ̀ bọ́n tó máa bọ́ fún ẹ, jẹ́ kán bọ èṣù fún ẹ. Èṣù á ṣàtọ́nù ẹ, èṣù á dúró tì ẹ, èṣù ò kí ń ṣe ìkà. Jẹ́ kán bọ láàróyè àrògbó fún ẹ. Ẹbọra tí ń jẹ́ látọ́pa wá àwọn tó mọ̀ bọ̀, jẹ́ kán bọ́ fún ẹ. Ọ̀nà á ṣí, ọ̀nà á là. Ṣé Ṣàngó náà ń bọ́ ń lé yín? Olúkòso àyàrá nákàtà yẹ̀rìyẹ̀rì, jẹ́ kí wọ́n bọ́ fún ẹ. Tó bá bọ Olúkòso fún ẹ, gbogbo àwọn eléyìí tó ń pèrè ẹ níbi ìgbé rárá làrá máa ń ké wọlẹ̀ ìgbé rárá. Kódà bí tó máa ń jẹun lọ́wọ́, tí èèyàn bá bá wọn pín oúnjẹ jẹ, á ṣe àgbákò. Kó máa jẹun lọ́wọ́, tí èèyàn bá bá wọn pín oúnjẹ jẹ, onítọ̀hún á ṣe àgbákò. Jẹ́ kán bọ́n tí wọ́n ń bọ́n lé ẹ̀ fún ẹ. Ṣé ìrókò olúwere náà ń bọ́n lé yín? Jẹ́ kí wọ́n bọ́ fún ẹ. Gbogbo àwọn eléyìí tó ń bẹ kíní kan yìí, àyàfi tí wọn bá gbábi tí gí wà. Kódà bí ọmọ wọn bá lọ skul, tó bá mú rúlà dání, á kan àgbákò. Ọya náà ń bọ́n létí ẹ, ọyọ òrí obìnrin náà afẹ́fẹ́, jẹ́ kán bọ́ fún ẹ. Béèyàn bá perí ẹ níbi, àyàfi kó má gbàbí tátẹ́gùn gbà. It's a bitter truth. God bless you, sir. Àyàfi kó ń tọ̀ má gbàbí tátẹ́gùn gbà. Atẹ́gùn aṣọ mọ́lẹ̀, á ní stroke. Kódà bí èèyàn bá kí wọn tó yóò bá mọ̀ wọ́n kí onítọ̀hún, atẹ́gùn àgbálétí, etí á di. Ẹbọn tí wọ́n ń bọ̀ ń lè yín. Àṣírí lẹ rí tó tú wẹ́rẹ́ yìí. Ogun onírè ọkọ mi, àṣírí lẹ rí tó tú wẹ́rẹ́ yìí. Ìwọ ọmọ ẹlẹ́gbẹ́, jẹ́ kí wọ́n bọ ẹgbẹ́ ẹ fún àwọn tó mọ ẹgbẹ́. Ẹ̀là ni wọ́n ń bọ́ ń lé yín, jẹ́ kí wọ́n bọ́ fún ẹ. Àwọn tí wọ́n mọ ẹgbẹ́, tí wọ́n mọ̀ ọ́ bọ́, jẹ́ kí wọ́n di ẹrù ẹgbẹ́ ẹ fún ẹ. Jẹ́ kí wọ́n bọ ẹgbẹ́ fún ẹ. Ọmọ ẹlẹ́gbẹ́ ni mí o. Ó lè wà ní Amẹ́ríkà, ní London, lẹ́ni ìwé ẹ̀, tó bá fẹ́ bọ ẹgbẹ́, wọ́n á bọ ẹgbẹ́ ẹ̀ fún ẹ. Ayé ti lajú. Ẹ ṣe video call. Ṣebí inú omi làwọn ìyá wa ti ń bá wa sọ̀rọ̀ láyé àtijọ́, tí wọ́n á gbé igbá kalẹ̀, wọ́n á máa wò wá nínú omi, wọ́n á máa bá wa sọ̀rọ̀. Wọ́n dénà gbẹ́sìn àgbákòdé. Wọ́n ní àwọn ìyá tó ń fi omi bá wa sọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́, wọ́n láwọn ìyá yẹn, wọ́n ní wọn ò dáa bẹ́ẹ̀. Video call yìí ń sìn, kí lóyìnbó tì mọ́nú fóònù? Technology. Èmi ń wò yín, ẹ̀yin ń wò mí. Technology tí wọn ò fẹ́ kí àwọn ìyá wa, àwọn amúnisìn, àwọn amúnilẹ́rú, technology on flag show yìí, ẹ bá mi tẹ love and like button. Technology tí wọ́n fẹ́ kí àwọn ìyá wa kí wọ́n rí lò, tí wọ́n ṣe ń pè wọ́n lórúkọ oríṣiríṣi, technology yẹn lẹ́yìn fi ń wò mí sìn o. Tó bá ṣe pé àgbọ́rọ̀ sí wọn lẹ́nu ni, irú fóònù yìí, irú íńtánẹ́ẹ̀tì yìí, ọ̀fẹ́ ló máa bá dé. Ọ̀fẹ́ ni, torí ọ̀fẹ́ làwọn ìyá wa máa gbómi sínú gbá tó máa fi máa bá wa sọ̀rọ̀ níbi tá a bá wà. Ìyá mi àwa nílé báyìí, á dúró lára ògiri, á máa wo ọmọ ẹ̀ ní gbogbo ìlú tó bá wà. Wọ́n láwọn ìyá wa ò dáa. Ṣe wá rí wípé abẹ́ àwọn ìyá wa yẹn ni wọ́n sá sí báyìí? No, tó ti ń yé yín wípé abẹ́ àwọn àgbàlagbà làwọn àáfàá yìí sá sí? Tó ti clear sí yín sìn? Ṣe ti wá pé abẹ́ ohun tó ní kẹ́yìn má ṣe yẹn làwọn ń ṣe? Video call ni eléyìí, ò ń ṣe fọ́tò, video call ni. Google, hello Google. Àwọn bàbá wa ṣe atọ́nà tó má ti mú dání báyìí. Atọ́nà, ibo la máa gbà? Ayí ọ̀nà báyìí ni ó gbà o, ogun wà níwájú o, kinní kan wà lẹ́yìn o. Wọ́n ní àwọn bàbá wa, àwọn ìyá wa tí wọ́n ṣe atọ́nà fún wa, wọ́n lẹ́lẹ́bọ ni wọ́n, ṣíríkù ni, ẹlẹ́bọ ni wọ́n, ìṣe ṣíríkù. Àmú atọ́nà alọ́dàánù èní kọ́, à ń lọ fowó ra Google. Turn left by the end of the road, turn right. À ń lọ fowó ra Google. Wọ́n ní ẹ má dìra, ẹ má yẹ fọ̀bọ̀n, ẹ má jẹgbá, ẹ má jàwọ́. Àwa ti ra bulletproof pẹ̀lú owó burúkú. Wọ́n pa wọ́n ní wèrèlé, wọ́n pa wọ́n ní wèrèlé.
Wọ́n pa wọ́n lọ́yọ̀ọ́, wọ́n pa wọ́n lẹ́fíwẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, torí wọ́n ti fẹ̀sìn kó yín lómi ọbẹ̀. Ọmọ ìyá mi, dira o. Bọ̀n tí wọ́n bọ̀ ń lè ẹ̀. Tó bá yẹ pé lẹ́gbẹ́ nìyẹn, jẹ́ kán di ẹrù ẹgbẹ́ fún ẹ. Ṣe fídíò call, jókòó yọ̀, jókòó yọ̀, ìṣírí ìṣe ṣíríkù. Ọmọ ẹlẹ́gbẹ́ ni mí o, ẹ́. Àfà, ọmọ ẹlẹ́gbẹ́ ni mí o, ẹni kò lè bá mi ṣe kójòkó, ọmọ ẹlẹ́gbẹ́ ni mí. Ẹni kò lè bá mi ṣe kójòkó. Ẹni tí o lẹ́gbẹ́ láyé, lẹ́gbẹ́ láyé o, kò ní ní lọ́run. Èèyàn tí o lẹ́gbẹ́ láyé, lẹ́gbẹ́ láyé o, kò ní ní lọ́run. Kó tọ́jú ẹgbẹ́. Ìwọ tó ń wò mí, kó tọ́jú ẹgbẹ́ dáadáa. Ẹ̀yin ọmọ ẹlẹ́gbẹ́ ìdí ìrókò, ẹ̀yin ọmọ ẹgbẹ́ ìdí ìrókò, ẹ̀yin torí àkìtàn, ẹ̀yin ọmọdé igi ọ̀gẹ̀dẹ̀, ẹ tọ́jú ẹgbẹ́ yín. Ìwọ tó bá lẹ́lẹ́gbẹ́ níyàwó, tọ́jú ẹ̀. Kò ní ṣe é láburú. Tíyàwó ẹ̀ bá jẹ́ mèrè, tọ́jú ẹ̀. Béèrè kí làwọn ẹgbẹ́ ẹ fẹ́. Ṣe sàárẹ̀ ẹgbẹ́ fún díẹ̀ wo ẹgbẹ́ fún, ọ̀nà á ṣí fún ẹ, ọ̀nà á là fún ẹ, inú àdùn, ayọ̀ á kún. Tó bá nawọ́ sí báyìí, wàá máa rí mú ni. Tó bá ti ẹ káàbọ̀ Adébowó. Tó bá ti nawọ́ sí báyìí, wàá máa rí mú ni. Tó bá ti ń lù, á máa yọ ni. Tíyàwó ẹgbẹ́ ẹmọ ẹlẹ́gbẹ́ ó yẹ lọ́nà ní ìgbálẹ̀ ẹyọ kò nu ẹgbẹ́, irọ́ ni. Ẹ béèrè pé kí làwọn ẹgbẹ́ ẹ fẹ́, ẹni kan yọ̀ǹda ẹ̀ fún yín. Kí lẹ fẹ́? Ẹ lọ di ẹrù ẹgbẹ́ yín. Kí lẹ ẹ bí àwọn ẹgbẹ́? Ẹgbẹ́ ò kì í ṣèkà, ẹgbẹ́ ò ń ṣèkà. Ṣùgbọ́n tó bá fún wa ní kò lórí ẹ, àwọn ò ní sọ̀rọ̀. Àwọn tiwa wọ́n lè jọ wọn náà ní kùmọ̀ lọ́rùn. Tó bá di one one, àwọn èyí ṣèkà, ọmọ ẹlẹ́gbẹ́ yìí ṣèkà. Ẹ lọ bọ ẹgbẹ́ yín, ẹ bọ orí yín, ẹ bọ ìṣẹ̀dá yín, ẹ bọ tí ń jẹ́ ògùn lára yín. Orí mi àpèrè ọlọ́lá àti ń sá kẹ́kẹ́, orí mi àpèrè ọlọ́lá àti ń ṣèjìgbàlẹ̀kẹ̀. Orí mi tèmi ni ó ṣe, ẹ̀dá mi tèmi ni ó yàn. Mo lórí la ò bá bọ́ tá ò bá foríṣà sí. Ẹ lọ bọ orí yín, ẹ bọ gbogbo àwọn àáfàá yìí náà ń bọ nǹkan. Ebe tí rí nǹkan gbé jáde, wọ́n ń bọ nǹkan, wọ́n ń jẹ nǹkan, wọ́n ń mu nǹkan, wọ́n ń tàn yín. Kí ni mo sọ? Wọ́n ń tàn yín ni. Ẹ bọ ohun tẹ́ máa bọ. Ẹ ṣòro, ẹ ṣòro lẹ́yìn. Ẹ̀sìn kan ò pé óye, ìgbàgbọ́ ò pé óye, ìmọ̀lẹ̀ ò pé kémi má ṣòro, èmi ò ṣòro ilé mi. Ẹ ṣòro lẹ́yìn. Àwọn àgbàlagbà ilé yín bọ́ǹfìtà náà fẹ́ mú wọn mú ẹ̀jẹ̀. Ẹ má tanra yín. Àáfàá tó ní ẹ má ṣoògùn, ẹ tẹ bá ẹ wo one minute because mo fẹ́ round up. Àáfàá tó ní ẹ má ṣe oògùn, òun lẹ fẹ́ wò yìí. Wọ́n ní ẹ má ṣe oògùn, wọ́n nítorí ọ̀rọ̀ ta lọ lọ́run làwọn ṣe fẹ́ pa mí. Ẹni ẹ má ṣe oògùn, àáfàá ní ẹ má ṣe oògùn, àáfàá ní a má ṣoògùn o. Láyílá ìlà láwù, láyílá ìlà láwù.
Ojú ẹ̀ kò mọ̀ pé oògùn wà. Jẹ́ ká rí ojú ẹ̀.
Àṣẹ ẹ̀ lóògùn.
No, jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Jẹ́ ká rí ojú ẹ̀ kò mọ̀.
Àáfàá ni o.
Wàá bá wa ń bẹ̀.
Àáfàá ni o.
Àfà.
Tẹ̀sùbáàní, tẹ̀sùbáàní, ó tó mi gbé sáré má fọ̀.
Àáfàá ni o.
Jẹ́ kí rí ojú ẹ̀, ojú Yorùbá wì.
Èmi ló ń wò, èmi ń wò ẹ́.
Ibo ẹ wọ́n gbé kámẹ́rà sójú náà. Oògùn òṣì tẹ́lí tẹ̀lé fi yọta lọ́lọ́run nínú ibi tó wà látijọ́ yìí. Ẹlẹ́gàn, ẹlẹ́gàn.
Àfà.
Wọ́n wá dàdé sí yọ̀ǹtì.
Àfà.
Ọmọ kéwú.
Ṣé n tẹ́ ń lò lélẹ̀?
Ọmọ kéwú.
Wuyì, òbò rẹ̀ gbà kúkú Yorùbá wuyì.
Ẹ èrò ẹ wà kúkú. Ó yá, ó yá.
Ó yá, tẹ̀sùbáàní, wí nǹkan kábẹ́ sáyẹ̀nsì ònyàmà.
Ó yẹ ẹ sọ̀rọ̀, àfà.
Ṣe ti rí ìwo tó wà lọ́wọ́ àáfàá? Ẹ ti rí ìwo àgbọ̀nrín? Ẹ lọ wò láti bẹ̀rẹ̀ bá ẹ̀ṣẹ̀ wọlé. Ìwo àgbọ̀nrín pẹ̀lú ògógóró àti ajere wọ́n fi jí mi lórí bẹ́ẹ̀dì láàárọ̀ yìí. Wọ́n ní kó ló dì mí bọ́ ṣòkòtò nídìí, wọ́n ní kó bọ́ta lọ. Èmi àwa gọ̀, èmi á má padà sílé lọ bá àwọn bàbá mi. Ìyá mi ẹ̀ṣẹ̀ wọlé ni, ẹ káàbọ̀, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Kémi wá gọ̀ kí n má padà lọ sílé, kí n sì dúró de láìlá ìlàlá aláàlá alá. Dírà o, ikú pa ẹ́.
Ọba Solomon ní kán wá sọ tó wà nínú ke, ṣé wọ́n rí sọ? Àfọ̀ṣẹ náà ń lò, àfọ̀ṣẹ, àfọ̀ṣẹ olúgbòhùn àkàràbà òun ni wọ́n ń lò. Abẹ́ àwọn ìyá àgbàlagbà ni wọ́n sá pamọ́ sí. Wọ́n sín gbẹ́rẹ́, wọ́n sín gbẹ́rẹ́, wọ́n ń wọ ẹṣẹ́, wọ́n ní ìwọlé ìwo ìwo lọ́wọ́ àfa ìwo àgbọ̀nrín. Ẹ wọ ọ̀pá tó gbé dání, ọ̀pá yẹn ó ga jù lọ. So gbogbo ẹni tẹ́ fẹ́ gba, wọ́n send abẹ́ àti ọyàn sí mi. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ gbà, màá bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ sí pẹ̀lú nọ́mbà wọn sìn. Ẹ pè wọ́n o, ẹ pè wọ́n pé tẹ́ bá rí wọn pẹ̀lú ìyàwó yín. Ó lè jẹ́ àwọn Ọlọ́run ṣáà ní dalẹ́ àwọn èèyàn wí báyìí tó ó lè jẹ́ pé ẹni tó ní abẹ́ yẹn ń sìn, ìyàwó ẹ̀, ọkọ ẹ̀ ń follow mi. Ah, kan dé o. Ẹ máa láwùjọ ẹ àní láwùjọ ẹ, àní láwùjọ ẹ. 90% wọn ló ń ṣe oògùn. Mo ń lọ, mo ń bọ̀. Thank you, I love you, bye bye.